Ẹ jọ̀ọ́, má bínú o, ẹ dàbí búrẹ́dì tí wọ́n ṣẹ̀ṣẹ̀ bake tán lórí iná. Ìmọ̀ bóyá mo lè toast yín.
Wàláì, ẹ ti funny jù.
Ìmọ̀ bóyá ẹ mọ̀ pa theory kan.
Pé kí ni?
Tí wọ́n ní pé ìjọ́ tí ọkùnrin kan àti obìnrin kan tó bá ríra wọn lọ́jọ́ kan náà àti ní àkókò kan náà, ó yẹ kó fẹnu kóra wọn lẹ́nu ni.
Àwọn ọ̀rọ̀ tí èmi àti yín jọ ń sọ, tàjọ ń drag, mo fẹ́ jẹ́ kó yé yín sìn pé mo ti gbọ́.
Ẹ ṣé kí ni?
Àní mo ti gbọ́.
Ẹ kí ni?
Mo ti gbọ́.
Inú mi dùn ní tí wọ́n bá gẹ̀ẹ́sì mi báyìí, á máa lọ ta ra ra ra.
So beautiful. Kí ló ń ṣẹlẹ̀? Kí lẹ̀ ń fún jẹ tó kàn ń fine, tó ń fine báyìí náà?
Wá Sanjọ́, má lọ síbẹ̀ rárá, ilẹ̀ ìjọba ni, má débẹ̀ o.
Ilẹ̀ ìjọba ni kí n má tẹ̀ ẹ́.
Àbí ṣé ẹ like mi ni?
Rárá o, mi dẹ̀ wá rò ẹ ṣe rò yẹn o.
Ah, ẹ má wò bẹ́ẹ̀, mo ń ṣe kábúkábú o, owó wà ńlẹ̀ o. Ah, ẹrù wà ńlẹ̀ o, mo tẹ́lú.
Àjọ ọ̀dọ́dọ̀ girama lálẹ́ àná ni ó mú ju ìgò 2 lọ.
So ṣàmọ́ wá ní ọtí tí mo mu lálẹ́ àná ló ń pa mí, jẹ́ kí n máa sọ̀rọ̀ bí ọlọ́tí.
No, kò ṣe pé ṣé ìgò yẹn ló ń pa mí, ó ti yó gangan ni.
My God, ó dà bẹ́ẹ̀. Àṣírí yín tú, mo mú yín báyìí ní gbàgì, mo mú yín lọ́rùn. So ẹ méjì, ẹ̀ ń rúnra yín, ẹ̀ ń ṣára yín, ẹ tún ń gúnra yín.
Take it easy now.
Mi take it easy o, I am a difficult person. Mo difficult.